Òótọ́ ọ̀rọ̀ tí wọn ò fẹ́ kẹ́ ẹ gbọ́ rèé o. Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú bí USA àti Nàìjíríà, Russia, China, tí gbogbo wọn fi wá dojúkọ Nàìjíríà lọ́wọ́ yìí, tó ń dàbí pé àwọn kan sọ pé àwọn fẹ́ máa gbárùkù táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, táwọn kan ní rárá o, nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ ló ń ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ pé ẹ̀mí èèyàn òun ló ti sọ di ẹni táwọn fi ń dúnàdúrà? Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ pé òṣèlú àti agbára ó jẹ gbogbo wọn lógún ju kí wọ́n rí i dájú pé ètò ààbò ó péye lọ? Ǹjẹ́ ẹ tiẹ̀ tún wá mọ̀ pé ìdákẹ́jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà lájọ àwọn orílẹ̀-èdè gbogbo òun ló ti ń dàbíi pé ó ń pariwo ju kórílẹ̀-èdè Nàìjíríà máa sọ̀rọ̀ lájọ àgbáyé lọ? Gbogbo ìdáhùn sí àwọn ìbéèrè yìí, kí ló fà á tí Trump ṣe sọ pé òun máa kógun ja Nàìjíríà láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́sìn Kristi báàrẹ Tinubu bá kọ̀ láti dáàbò bò wọ́n? Kí ló kan torílẹ̀-èdè China tó ń sọ fún orílẹ̀-èdè USA pé kó fi tiẹ̀ ṣe tiẹ̀ o, kó fi Nàìjíríà lọ́rùn sílẹ̀? Bí mo ṣe sọ ṣáájú, àwọn àṣírí tí wọn ò fẹ́ kẹ́ ẹ gbọ́ rèé, inú fídíò yìí ló wà. Ní nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn, orílẹ̀-èdè United States of America sọ pé Nàìjíríà o, àwọn ẹlẹ́wọ̀n kan rèé tí òǹkà wọn jẹ́ 3,000 tó ń jẹ́ ọmọ orílẹ̀-èdè Venezuela, a máa kó wọn wá sórílẹ̀-èdè yín kẹ́ ẹ dẹ̀ gbà wọ́n lọ́ranyàn. Ẹ̀yin náà rí pé orí bákan lẹ́sẹ̀kẹsẹ̀ Nàìjíríà ní dá padà, ìbí kọ́, àwa ò fẹ́, a ò gbà. Àkọlé ìròyìn míì tún wọlé: Nàìjíríà ń yá bílíọ̀nù bílíọ̀nù lọ́wọ́ China, kò dọ́dọ̀ United States of America lọ yáwó mọ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sọ pé àwọn ń ṣe ìdókòwò àti ìbáraẹniṣòwò pọ̀ láti orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kan ni. Àwọn tí wọ́n mọ oyún ìgbín nínú ìkarahun lẹ́ka okòòwò àti ètò òṣùná, wọ́n ní pàkúté gbèsè ni o tí Nàìjíríà ò lè bọ́ ńbẹ̀ láéláé. Àmọ́ ihun tó bani lọ́kàn jẹ́ nínú gbogbo ẹ̀ tẹ́nikẹ́ni ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun lohun tó ń ṣẹlẹ̀ gan-an nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n wà lẹ́ka ìdarí àti ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìbáraẹnidòwòpọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan sórílẹ̀-èdè kan, òun ni wọ́n ń lọ sórílẹ̀-èdè míì káàkiri tí wọ́n ń sọ̀rọ̀ nínú máikrófóònù tí wọ́n sọ pé à Nàìjíríà ti dáa, à ń gbìyànjú kinní kan kinní kan. Gbogbo orílẹ̀-èdè sì wà nínú ẹkún ìbànújẹ́ láti Benue sí Plateau sí Southern Kaduna dé àwọn apá ibìkan ní Taraba. Ojoojúmọ́ ní ìròyìn ìbànújẹ́ ń wọlé, ojoojúmọ́ ni wọ́n ń pààyàn ní mẹ́sàn-án mẹ́wàá. Wọn aláwọn agbésùmọ̀mí ni, wọn aláwọn unknown gunmen ni, ìyẹn àwọn ọ̀daràn tó ń gbébọn tí wọn ò sì mọ̀. Ojoojúmọ́ ni àwọn ṣọ́ọ̀ṣì ń di ibi tí wọ́n ń dáná sun, tí wọ́n ń pààyàn. Mọ̀lẹ́bí oríṣiríṣi ló ń ké gbàjarè pé àwọn ò pé mọ́, àwọn ò mọbi tí bàbá, ìyá, ọmọ, ẹ̀gbọ́n, àbúrò kù sí. Ṣọ́ọ̀ṣì nìkan kọ́, ìyẹn ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi, ibẹ̀ nìkan kọ́ ni wọ́n ti ń pààyàn lọ́tùn lósì o. Àwọn mọ́ṣáláṣí náà ń ké gbàjarè. Àwọn tí wọn ò tiẹ̀ sọ pé Ọlọ́run kan làwọn ń sìn gan-an, àwọn náà wọ́n ń kérora. Bẹ́ẹ̀ kẹ̀, ìjọba àpapọ̀ ní ìgbésùmọ̀mí ni. Àwọn tọ́rọ̀ dẹ̀ ń ṣẹlẹ̀ sí sọ pé ó ń dàbíi pé àwọn tí wọ́n ń pa yìí, àwọn ọmọ ẹlẹ́sìn ìgbàgbọ́ nìkan ló fẹ́ pọ̀ jù o. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó máa dúró níwájú àwọn àjọ àgbáyé ní United Nations General Assembly, ó ń sọ fún wọn pé àsìkò ti tó fún Nàìjíríà o láti ní ipò tó jẹ́ pé kò lè ṣí nídìí ní àjọ tó ń rí sí ìdáàbòbò ní gbogbo àgbáyé, ìyẹn United Nations Security Council. Báwo lèèyàn ṣe ń ṣe ìbéèrè láti jókòó ní irú káńsù báyìí nínú ìgbìmọ̀ yìí tó dẹ̀ jẹ́ pé nílé ojoojúmọ́ ló ń pààyàn lọ́tùn pààyàn lósì? Ṣó gba ẹnu igbákejì ààrẹ kó bọ́ síwájú gbogbo ààrẹ àgbáyé kó máa sọ pé àwọn lẹ́nu lọ́rọ̀ o lórí n tó ní í ṣe pẹ̀lú kí àlàáfíà wà, ṣàlàáfíà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣebí lẹ́ẹ̀kan mo sọ fún yín pé àṣírí nǹkan kan wà tí wọn ò fẹ́ ká gbọ́. Orílẹ̀‐èdè United States Wọ́n ní Nàìjíríà ti wà nínú àwọn orílẹ̀-èdè tí wọ́n pè ní countries of particular concern, tó ń túmọ̀ sí pé orílẹ̀-èdè tí èèyàn gbọ́dọ̀ máa dojúkọ, kéèyàn máa dájú sọ ní gbogbo ìgbà, kẹ́nu má sìn lára ẹ̀ ní. Nítorí pé lọ́dọ̀ United States of America, wọ́n ń pa àwọn Kristẹni, wọ́n ti ń pa wọ́n jù. Orílẹ̀-èdè USA ní gbogbo nǹkan lòun ń ṣe láti rí i dájú pé ẹ̀mí àwọn èèyàn kò ń ṣe nǹkan tí wọ́n ń dá légbodò lójijì. Àmọ́ ṣẹ́yìn mọ̀ pé ọ̀rọ̀ yìí ò ń ṣe bẹ́ẹ̀ rárá. Nàìjíríà ó wà lára orílẹ̀-èdè tí ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ bá dòwò pọ̀. Wọn á ní bẹ́ẹ̀ bá fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ là á roko sí. Wọ́n rí i pé èèyàn pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, alọ́pọlọ pípé, wọ́n sì rí wa gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lè lò láti máa ṣiṣẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹlẹ́ẹ̀kejì, epo rọ̀bì wa ó wà nínú epo rọ̀bì tó ṣe pé ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú, ó sì jẹ́ ògidì. Yàtọ̀ séyìí o, wọ́n ti wá rí i pé ìṣẹ́ òun òṣì ó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra. Gbogbo àwọn tó yàn sípò tó yẹ kó fi gbogbo ohun àlùmọ́ọ́nì Nàìjíríà tún Nàìjíríà ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ń kó mì. Bẹ́ẹ̀ náà rántí ìgbà tán ní ejò ló gbé owó tó dàbí mílíọ̀nù lọ́nà 40, ó gbé mì. Ẹ tún rántí ìgbà tán ní àwọn ọ̀bọ wọ́n gbé owó tó lé ní ₦50 million, ìyẹn 50 mílíọ̀nù náírà, ọ̀bọ náà gbé sá lọ. Àwọn orílẹ̀-èdè yìí ti wá rí Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó jẹ́ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, iṣẹ́ òun òṣì, bá a bá fi dáná sí wọn láàárín ní kíákíá níná yẹn á jò. Ṣé wọ́n wá parọ́ ni? Láti Washington, ìyẹn tó jẹ́ olúùlú United States of America, àwọn yẹn ń gbá géèmù. Ìyẹn ni pé wọ́n ń fi ọ̀rọ̀ Nàìjíríà ta káìtì lẹ́ka òṣèlú. Beijing tó jẹ́ olúùlú China, àwọn yẹn ń fi Nàìjíríà rọ́pò agbára àwọn orílẹ̀-èdè tí wọn ò yáwó lọ́dọ̀ wọn mọ́. Ní gbogbo ìgbà tí Nàìjíríà bá lọ yáwó lọ́dọ̀ China, ní gbogbo ìgbà tí Nàìjíríà bá ń sọ pé ẹ China ló kówó fún wa ká fi ṣe kinní kan, ńṣe là ń kó sínú òwú aláǹtakùn tí ò ṣeé yọ bọ̀ọ̀rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ gbogbo àwọn aráàlú tí wàhálà yìí wà lọ́rùn ẹ̀, opó ọ̀sán gan ti wà, bàbá ti pàdánù ìyàwó, ìyá ti pàdánù ọkọ, ọmọ míì ti dá lápá dá lẹ́sẹ̀. Ojoojúmọ́ lẹ̀jẹ̀ aláìṣẹ̀ ń béèrè fún àánú. Lápá ọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o, lápá ibìkan, àwọn àwòrò ṣàṣà kan sọ pé ó dàbí pé Nàìjíríà ti ń fẹ́ bọ́ nínú oko ẹrú, nínú oko gbèsè. Òun ló fi ń jọ bíi pé United States of America ti ń sọ pé àwọn fẹ́ wọlé wá kógun ja Nàìjíríà. Bẹ́ẹ̀ bá wò ó sàn án, àwọn orílẹ̀-èdè wo ni orílẹ̀-èdè USA ti sọ pé àwọn fẹ́ rí i dájú pé àlàáfíà jọba ń bẹ̀, tàlàáfíà sì jọba lóòótọ́? Ṣé Iran ni, àbí Libya, àbí lẹ́nujọ́ mẹ́ta yìí tọ́ làwọn fẹ́ lọ kógun ja Venezuela? Gbogbo àwọn orílẹ̀-èdè tí mo dẹ̀ dárúkọ yìí ni wọ́n ní epo rọ̀bì, tí epo rọ̀bì wọn sì pọ̀ débi pé báwọn aráàlú wọn bá ń yọ̀tọ̀mí nínú góòlù àti fàdákà lójoojúmọ́, àtò àtúnṣẹkù. Ṣùgbọ́n gbogbo àwọn orílẹ̀-èdè yìí náà ló ń fẹ́ dàbí pé wọn ò rọ́wọ́ họrí. Ó ti wá ń fẹ́ dàbí pé bẹ́ẹ̀ bá mọyì wúrà, àwa akógunjà lóyún àá kó wúrà, àá máa tà á fún yín lówó gọbọi. Ohun tó wá ṣe ní láàánú jù ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn náà ti rí i wípé bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, bórílẹ̀‐èdè Nàìjíríà ò bá ṣọ́ra, bí erin méjì bá jà ní koríko ibẹ̀ ló máa jìyà o. Ẹ lọ sí Sudan, ẹ lọ Mali, ẹ lọ Libya, Iran, Ukraine, níbi tó ti ń jagun ojoojúmọ́. Ṣáwọn èèyàn tiẹ̀ rí nǹkan fọwọ́ pa ṣá? Ṣé wọ́n ti ẹ̀rọ oúnjẹ jẹ sẹ́nu? Kò wá sí yàtọ̀ láàárín olówó, mẹ̀kúnnù àti tálákà. Àwọn kan ní bí ò bá ní sí yàtọ̀, kó má sí yàtọ̀. Ìgbà wo gan nìyàtọ̀ wà? Ṣáwọn tí wọ́n ti pa, àbáwọn àgbẹ̀ tí wọn ò lè lo oko mọ́, àbáwọn darandaran táwọn míì ti di darandaran nínú wọn tí wọ́n ń ṣekú pa àwọn àgbẹ̀ tó ń roko lóko, ṣé àwọn eléyìí gan-an, ṣé wọ́n jẹ́ kí inú èèyàn dùn láti sọ pé orílẹ̀-èdè kan là ń gbé? Èyí náà tún wá rí n tó tún ń ṣẹlẹ̀. Àwọn tó wà lẹ́ka ètò ìròyìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á kọ̀rọ̀ sórí ìkànnì abẹ́yẹfò X, wọ́n á tún parẹ́. Kí la fẹ́ kọ sí gbẹ̀du eléyìí? Àmọ̀ràn tiwa àti èròǹgbà tiwa ni pé Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ jẹ́ ká dìde fún ìṣọ̀kan. Ẹ má jẹ́ ká ti ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà bọ̀. Ìjọba ò dáàbò bo ẹ̀mí gbogbo èèyàn ni. Yálà o gbọ́ lọ́hùn gbọ́ o, oníṣẹ̀ṣe ni ẹ́ o, mùsùlùmí ni ẹ́ o, ọmọ ẹlẹ́sìn ìgbàgbọ́ ni ẹ́ o. Ìjọba ti kùnà láti dáàbò bo gbogbo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú tí wọ́n yàn wọ́n sípò. Gbogbo wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó yẹ ká gbárùkù ti ìjọba ní ìsinyìí ni o. Kì í ṣe wípé ká gbárùkù tí wọ́n ká máa jó lẹ́yìn wọn pé nǹkan tó ṣe dáa o. Ká panupọ̀, ká ní ìjọba ṣe ń tó yẹ kó o ṣe. Dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. Torí pé bórílẹ̀-èdè United States bá wọlé, ìbẹ̀rẹ̀ ogun là á mọ̀, kò sẹ́ni tó mọ̀ parí ogun. Àwọn tó ń gbé lórílẹ̀‐èdè Ukraine látìgbà tó ogun ti bẹ̀rẹ̀ di ìsìn pẹ̀lú orílẹ̀‐èdè Russia, àwọn ọlọ́mọ bíi tára àwọn kù sí pàálẹ̀ ní pàálọ́la, bójú òun ò bá fọ́, ràbọ̀ràbọ̀ là á dà. Ìgbárùkù tìjọba tí mo ní ká gbárùkù tìjọba kì í ṣe wípé kíjọba ṣe ohun tí ò dáa ká máa sọ pé n tó ṣe dáa o lẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn tọ́rọ̀ kàn lẹ́ka òṣèlú, gbogbo àwọn tọ́rọ̀ kàn lẹ́ka ìmúṣẹ, gbogbo àwọn tọ́rọ̀ sì kàn bákan náà lẹ́ka ètò ààbò, gbogbo wọn tá a bá mọ̀ wọ́n rí, ọkọ wa ni wọ́n ní, ẹ̀gbọ́n wa ni wọ́n ní, bàbá wa ni wọ́n ní, aya wa ni wọ́n ní, ọmọ wa ni wọ́n ní, ẹ jẹ́ ká pè wọ́n ṣàkíyèsí. Gudugbẹ̀ tó wà lókè yìí ò gbọ́dọ̀ já, ọ̀run ń yabọ̀ ni, àmọ́bi tó lè yá sí. Elédùà bá wa dáwọ́ ibi dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Àsìkò yìí kọ́ lásìkò tá a máa máa sọ pé mùsùlùmí ló pa, Kìrìsìtẹ́nì nìkan ló ń pa. Ìpakúpa ló ń pa gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló yẹ ká máa sọ. Ká má fọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀yà, ká má tì í bọ̀ láàrin. Nàìjíríà yìí ti gbogbo wa ni o. Kò sórílẹ̀‐èdè kan tá a fẹ́ lọ tó máa gbà wá gẹ́gẹ́ bí rẹfújí, ìyẹn ẹni tó ń sá kúrò kíjokíjo láti ibìkan síbìkan láti sá àsálà fẹ́mìí ẹ̀. Àwọn orílẹ̀-èdè tó kù ò tiẹ̀ tí ì rí i pé ogun ṣẹlẹ̀, kùkù òjò lọ́gbọ́. Wọ́n ti ń tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Chad ti ti gbogbo ibi tó ti pààlà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ti gbogbo ẹ̀ pa. Wọ́n láwọn ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ rògbòdìyàn. Gbogbo bá wá dé ńkọ́, bo la fẹ́ yà sí? A ò ní í rógun o. Ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlé ní láyé kò ní í bá wọn bọ́ bá kò so. Àmọ̀ràn tiwa ni pé gbogbo àwọn tọ́rọ̀ kàn lẹ́ka gbogbo ni kí wọ́n jí gìrì sí iṣẹ́ tí wọ́n gbà wọ́n fún. Gbogbo àwọn tọ́rọ̀ sì kàn lẹ́ka ètò ààbò, ẹ yéé parọ́ fáráàlú. Ẹ dáàbò bo àwọn èèyàn lóòótọ́ àti lódodo. Ẹ̀yin tó dẹ̀ gbà síṣẹ́, kẹ́ ẹ dáàbò bo aráàlú. Ẹ má ṣi agbára lò. Ẹ má pa àwọn èèyàn ń pakúpa kẹ́ ẹ nítorí wọ́n ti gbébọn lé yín lọ́wọ́. Ẹ jẹ́ Kẹ́mi èèyàn kó jọ yín lójú. Bí ìròyìn yìí bá ṣe ń lọ sí, gbogbo ẹ̀ la máa máa mú wá sétí ìgbọ́yìn àtọ́jú ìwòran yín, torí pọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló ti ń dá sí i. Àjọ àgbáyé United Nations náà ti ń dá sí i. Àwa la máa wá o, ẹ̀yin la ó máa bá o. Ohun tẹ́ ẹ bá lérò, ẹ kọ sínú fídíò yìí. Nàìjíríà ò ní í bàjẹ́, àlàáfíà jọba lórílẹ̀-èdè yìí. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.